خاتم النبيين وإمام المرسلين وآله وصحابته أكن قدره ومقداره العظيم. Kí gbogbo wa ní alhamdulillah.
Alhamdulillah.
Ká wí jákè dáadáa, jama.
Alhamdulillah.
Ẹ dákun, ẹja wẹ́lẹ̀ kẹta ìdákẹ́ pé alhamdulillah.
Rabbil alamin.
Ní abẹ́ àdúrà tí bàbá wa mufti ní kí a ṣe, mo kí gbogbo àwọn afáà tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ látàárọ̀, àwọn professor, àwọn parafison tí ní lè dákọ̀ wọn láti maintain protocol, professor wa Abdulbaki. Mo kí àwọn bàbá wa tí ń ní sáláì má fẹ́ kí bàbá wa Akọ́sílẹ̀. Mo kí àwọn bàbá wa láti ìlú Ìbàdàn àti àwọn professor wa bákan náà. Mo kí alájí wa professor wa Abdulgani. Mo kí àwọn bàbá wa maalimu wa gbà, bàbá wa lọ́mọdá. Ká tó ṣe àdúrà, gbogbo ẹ̀yin ọmọ kí gbogbo yín náà dìde, ẹ wá jẹ́ kí a jọ fi àgbà kékeré ká fi gbà ńlá. Ó yá, gbogbo yín dìde, ẹ̀yin Musa adá pátápátá. Àdúrà tá a kọ́kọ́ ṣe ní tàdúrà ti mufti. Gẹ́gẹ́ bí àfa wa ti sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run kì í sábà ṣe báyìí o. Kódà àwọn táwọn fọ̀rọ̀ àwọn tọrọ lónìí tó tẹ̀ padà ṣe é fún wọn, kì í sàsìkò yìí ló ṣe. Ó níbi tí ní àjò dé, ẹlòmíì ti ń palẹ̀ mọ́ tán, ẹlòmíì ti ṣe tán pátápátá kó tó máa rí i pé ah, Ọlọ́run padà wá gbàdúrà yìí, Ọlọ́run padà wá gbàdúrà yìí ló ṣe fẹ́ lòmíì. Kò yára gbà báyìí. Ìyára gbà yìí túmọ̀ sí pé ní iṣẹ́ kan ti ń bọ̀ wá tẹ́lẹ̀ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Wà má lè ahadin inda ubi nehimati tujiza illa ibtiga wajhi rabbi ila ala. Má lè ahadin, kò sí ẹnìkan, inda ubi nehimati tujiza, tá a san lẹ́san dáadáa tó pọ̀ tó báyìí, illa ibtiga wajhi rabbi ila ala, àfi kíní kíní kan ti wà ń pamọ́ tá a ti ṣe kalẹ̀ fọlọ́run. Àṣepamọ́ kan ló wà ńlẹ̀ ló ń bí gbogbo eléyìí. Àwọn bá yín dúpẹ́ fọlọ́run púpọ̀. Ọlọ́run jẹ́ nàpẹ́ ànápẹ́ ànákalẹ́. Ọlọ́mọsàbà wa ṣe fún yín. Gbogbo yín tẹ́ ẹjọ́ Musa adá àti àwọn bàbá wa, mo tọrọ lọ́wọ́ àwa nà káàrin sí mufti díà akẹ́kọ̀ọ́ sí òkà fún yín. Gbogbo tẹ́ bá fi sùn, Ọlọ́run jò bá bẹ̀ yóò wọlé àwọn ọmọ tí wọ́n ń dùn lọ́wọ́ tẹ́ ṣe wàhálà lórí wọn tí wọ́n sì yè. Gbogbo ẹni tẹ́yàn ṣe wàhálà lórí ẹ̀kọ́ níyè o, yóò wọlé àwọn tó fẹ́ ké yẹn. Gbogbo bí tẹ́ bá fi sùn ní ó bá pé wàhálà yìí sì yọ náà. Ọlọ́run o, tí wọn yóò wá níjà ṣe mọ́ o, tí wọn yóò níjà ṣe mọ́. Ẹ̀yin la kọ́kọ́ tọrọ àdúrà fún. Bàbá ti tọrọ fún yín, yóò dọ́dọ̀ àwọn náà. Ẹnà káàrin sí bàbá mufti. Gbogbo ibi tí wọn náà bá wà lórí ìjókòó, na káàrin rẹ lọ́kànkan bí tó wà. Tó bá bá wa ṣe, Ọlọ́run ó ṣe tí ó dùn mọ́ wọn náà fún wọn náà. Kùrìsí yòókàn lákàpọ̀ ní gbogbo wa. Òkè Ọlọ́run o, abẹ́ ọ ní tó ń fi kùrìsí yìí ṣe fáwọn ẹni rẹ, bá wa fi ṣe fún yín o. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'uzuhu sinnatun wala nawm lahu ma fi samawati wa ma fil ard man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين. Mẹ́ta mẹ́ta. Àmín. Lábẹ́ tí yín láti wá tọrọ fáwọn Musa adà alikimba mufti náà láfi tọrọ, ntọ́lọ́n fi ṣe fáàrí fún anabi náà láfi tọrọ. Ìgbà tọ́jà anabi ń pé, Ọlọ́run sọ fún un pé má jẹ́rù ó bà ọ́. Walaqad ataynaka sab'an minal masani wal qur'anil azim. Ẹ wọ bá ti ń sọ̀rọ̀, ó dá sábúà masaniya kó lára al-Qur'an. Research ni Professor Abdulgani sábúà masani, ó tún dákọ̀ al-Qur'an lọ́tọ̀, ó tún dákọ̀ mọ́ sábúà masani.
Nǹkan kan ló sápamọ́ sábẹ́ sábà masani táwọn afa pè ní Suratul Fatiha. Ntí ń jẹ́ sábà masani lára Fatiha, àwọn afa nìkan ló lè yanjú ẹ̀. Àwọn afa tààrà, àwọn arọ́ṣì fil ilm. Rìsáàcì lọ lórí ẹ̀ tó pọ̀, tí yẹn bá wọnú ẹ̀, ó lè sọnù tí ò ní dé mọ́. Torí jámù tọ́lọ́ ń gbé wa ń bẹ̀ pé masani masinatu masani, nǹkan méjì méjì mo wá fún ànábì ní sábúà, mo fún méje nínú àwọn masani yún masani yún ajápọ̀ masani ẹ̀ pọ̀ gan. Ọlọ́run kan yọ méje fún bẹ́ẹ̀ ni, ó sì fún Al-Qur'ani náà lọ́tọ̀. A ké Fatiha fún yín, á tọrọ lọ́wọ́ àwọn tí wọ́n jókòó, bá a ti máa tọrọ, bá a ti tọrọ fáwọn tìsín náà nù. Bàbá wa mufti, ẹ lápẹ́ yọ̀ǹda àwọn àgbàlagbà fún wa tó bá wa ké Fatiha náà. Ẹni tẹ́ bá ti pè fún wa, á tọrọ kó tọ̀ wọ́n dìde kan bá ké Fatiha ẹ̀yọ̀ kan fáwọn ọmọ bá a ti ṣe náà nù. Ẹ dákun, ẹ fún mi léèyàn, ẹ èèyàn méje ni mo nídìí. Fatiha méje ni mo nídìí, mo sì nídìí ẹnì kọ̀ọ̀kan. Èèyàn méje ni mo ní kọ́ táwọn tó mọ Fatiha. Ẹ fún mi, ẹ dákun, ẹ̀yin lẹ gbàlejò. Ẹ lè fún mi Lárúbáwá, ẹ sì lè fún mi Yorùbá. Ẹ bá fún mi, ẹ̀yin lẹ mọ gbogbo. Ẹ̀yin gangan ni Fatiha, ẹ sì mẹ́ni ó mọ Fatiha lórí ìjókòó yìí. Ẹ dán kálukú mọ̀. Ẹ dákun, ẹ fún mi, ẹ dákun, ẹ ṣàánú mi. Tọ́ inú mi dùn púpọ̀ ibi tẹ́ ẹ ti gbé.
Lẹ́yìn náà wà ní ẹni òkè.
Ẹ̀yin gan lẹ́sàn-án, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ wúdú. Bàbá wa kọ́ sílẹ̀, ẹ dákun tó ọlọ́mọ tọrọ Fatiha lọ́wọ́ yín. Ẹ rí i pé ńgbà wọn fẹ́ ké wọ́n dìde ni. Àwọn tí wọ́n ẹgbẹ́ lọ́n tóbi fún wa jàmá. Ètò mọ̀ pé wọ́n mọ tí ń jẹ́ Fatiha nìyẹn. Ó di méjì, ọ̀yá bàbá mufti.
Bàbá wa nìbàdàn gan.
Èmi ò tí ì mọ Fatiha.
Ẹ dákun tọrọ ọlọ́ ní tí wọ́n fi mú, ẹ dákun tọrọ ọlọ́, ẹ dákun.
Àwọn wẹnu àwọn ẹ̀gbẹ́ sàlàfíà làwọn.
Sàlàfí ni ẹ wá di sàlàfí wà tó dọ̀rọ̀ Fatiha tán. Ẹ ṣe sàlàfí wọn bá ẹ.
Àwọn ọ̀kan tí ìwọ 1990.
Ànáyé ti kiri kan. Ẹ dákun, ẹ fún mi, àti rí mẹ́ta.
Ẹ jẹ́ ká kẹ̀lẹ́ ẹ bẹ́ẹ̀ kí àṣàdúrà.
Náà mo yà ká tún ni. Ẹ dákun. Bàbá wa Sheikh Usman. Bàbá wa Professor Abdul Gani. Ọ̀yà, ẹ dákun. Ó di mélòó? Ẹ Ẹ bàbá mufti, ẹ̀yin lẹ́sẹ̀ kútúbà.
Ẹ̀yin náà méje.
Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ó ní sàràtì. Ẹ dákun torí ẹ tẹ́ ẹ bá pè mí, tó bá pẹ́ bá rí i pé mo mọ Fatiha máa ké náà, ẹ̀yin lẹ́sẹ̀ kútúbà. Ẹ̀yin lẹ́sẹ̀ kútúbà. Bàbá wa kọ́sílẹ̀, ẹ ṣeun, jazakumullahu khairan. Ẹ̀yin ọmọ yìí, ẹ sí gbogbo tẹ́ bá dé, gbogbo tẹ́ bá dé, ẹ sí gbogbo. Ó lè bẹ̀rẹ̀.
Wọ́n ní ẹ bẹ̀rẹ̀ ṣùgbọ́n ẹ dé bí láwà yìí.
Ẹ̀hẹ́n.
Wọ́n ní ẹ wí láwà yìí.
Bàbá sára tirẹ̀ ni pé gbogbo wa á tẹ́wọ́ tán bá ti fẹ́ ké, tán bá ti fẹ́ ké, ẹ jẹ́ gbọ́, ẹnì kan má bá ẹni tó bá fẹ́ ké tiẹ̀ ké, á kàn bá ṣe àmín.
Ókè, àmọ̀ kìlọ̀ kọ̀ọ̀kan.
Àwọn kálukú ó ké tiẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ̀yin náà bẹ̀rẹ̀ náà.
Bàbá wa kọ́sílẹ̀, bisimilayi fadọ̀l, ẹ bá ń gbé fún wọn.
Àlẹ́ Aimanu fìlẹ̀ Aimanu.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
آمين.
الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم.
Àmín.
مالك يوم الدين.
Àmín.
إياك نعبد وإياك نستعين.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Mẹ́ta. Àmín. Àmín. Jazakumullah.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Ẹ máa tọrọ ní tẹ́ bá fẹ́.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Bí àmín.
اهدنا الصراط المستقيم.
Naam.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín. Jazakumullah. Àmín. Àmín. Jazakumullah khair.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم.
Àmín.
مالك يوم الدين.
Àmín.
إياك نعبد وإياك نستعين.
Àmín.
اهدنا الصراط المستقيم.
Àmín.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين.
آمين آمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أغلقنا أبواب أسرار الدنيا والآخرة إنك على كل شيء قدير. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Ẹgbẹ́ náà tóbi káwọn bàbá wọn jókòó. Ẹ dákun torí tọlọ́run láti ṣèjẹ́rìí n tá a ṣe yìí.
Láti ṣèjẹ́rìí tá a ṣe yìí.
Ẹjọ́ ẹ ti sọ̀rọ̀ kìí ṣe pé àwa wí.
Kì í ṣe tàwáwí.
Bàbá wa sún kọ́ ní Gàmbàrí tó ń bí bàbá wa mímọ́tàbẹ́ yìí ní ẹsẹ̀ ṣẹ́ wò. Èmi báwọn àfa wa dọ́dọ̀ wọn. Níjọ́ kan bá fẹ́ ṣe wòlímọ̀ fatia, àfa méje ni wọ́n pè. Aya kọ̀ọ̀kan ló ń ká gbòó sì ké, wọ́n sì fi àgbò méje kalẹ̀ lẹ̀, kọ̀m̀pìlìtì aṣọ méje. Iye tí ń bẹ nínú owó yẹn lọ́nà méje, àwọn náà ni wọ́n mọ̀. Aya kan ṣoṣo lókè tó bá ti ní bisimilahi rahman rahim, wọ́n sì fún ọ ní àgbò kan, aṣọ ńlá kan, àtòwò kan.
Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn.
Àfa kejì ó ní alhamdulilahi rabbil alamin, ó ti parí nù, wọ́n gbàgbó kan fún un, wọ́n sì kọ́ ti kọ́. Bẹ́ẹ̀ ni wọ́n wá ṣe fún àwọn méjèèjì. Professor wa Abdulgani wọ́n sọ̀rọ̀ kan, ntẹ́yìn Obama kó má jiyàn o, ntẹ́yìn Obama sọ pé ó mọ̀ ọ́ má jiyàn tó mọ̀. Fáyín alamtashe akọ̀dìgábàtìlà ànká. Nǹkan pọ̀ tó mọ̀ o, níta ṣe yìí kì í ṣàwàdà o. Ọlọmọsàgbà ẹsẹ àmì mẹ́ta mẹ́ta. Àmín àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Ọ̀yà ọ̀yà ọ̀yà. Makanakum makanakum makanakum. Bàbá wa akọ́sílẹ̀ yìí. Àwọn náà ẹ padà sáyè yìí bí ẹ ti wà yìí, ibi tẹ́ ẹ wà tẹ́ ẹ fi gòkè ẹ padà. Ẹ kí bàbá akọ́sílẹ̀ kọ́ ọba kọ́ wọn ló tún bùn yín ládùúgbà. Ọ̀yà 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 ọ̀yà.
السلام عليكم ورحمة الله وبركاته. رضوان الله عليك يا رسول الله. رضوان الله عليك يا كتب المكتوم الشيخ أحمد بن محمد التجاني. رضوان الله عليك يا أبو الزمان شيخنا إبراهيم ياس القولة. رضوان الله عليك يا شيخ آدم عبد الله العلوي. رضوان الله عليك يا شيخ المسكين بالله العلوي. رضوان الله عليك يا أبا المؤلف شيخ عبد الله أبو شيخنا أبو رضوان الله عليك. Ká tó máa ṣàdúrà fún mudiru am, adúpẹ́ fún Ọlọ́run púpọ̀ lórí wọn. Oníkálukú ló wá pẹ̀lú àdúrà àti àtìkọ́ tó fẹ́ sọ. Tasawuf ọ̀tìgàní yóò lè ló rẹpísẹ́ǹtì rí. Àwa wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀ pé dọ́jà tí ń ṣe tàríkà náà Nàìjíríà, Ọlọ́run tí ì fún wa nírú Sheikh Suleiman. Gbogbo èèyàn tó bá takò á ní kó lọ sọ́dọ̀ Sheikh Suleiman tàbí káàárẹ̀ ẹ̀ pé kí ni ánsà fún ní téèyàn báyìí sọ. Ìjọ tó lọ́dẹ̀ tí ní kó máa ṣe láti ń dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run máa ṣàbáwá lọ́rọ̀ ìlú ọlá Muhammad Farid. Sheikh Suleiman ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n ṣe dáadáa fún mi lásìkò yìí tó pọ̀ tí mo dẹ̀ fẹ́ kí èèyàn ọmọdé náà kẹ́ ẹ tẹ̀lé ipa yẹn. Nínú Alukuran ní nǹkan tó ṣe fún mi pọ̀. Wọ́n ní in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahala fatusbihu ala ma asarru fi anfusikum nadimin. Àwọn àti Sheikh Habibullah àti èèyàn méjì tí mi ní dárúkọ wọ́n ṣe tàfàtù lórí ọ̀rọ̀ kan. Wọ́n dẹ̀ jẹ́ kó mọ̀ pé àwọn òkò tí gba kéèyàn kan sọ nǹkan báyìí fún gbà èèyàn káwọn sì gbà lọ láì jẹ́ pé àwọn wádìí. Ọlọ́wà sọ nílẹ̀ fún ẹ̀sán rí pẹ̀lú ìwádìí tẹ́wọ́. Ẹ̀yin ọmọlékéwú, ọ̀rọ̀ kan lásùn kan ni mo fẹ́ sọ ní kẹ́ ẹ sọ lẹ́yìn mi. Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Allahu basmahalli harri aniyi ta'akawi tastaqu wa anta al-alim. Subhana rabbika.
Ọlọ́run gbà bàbá. Ọlọ́run jẹ́ àrí pẹ́ bàbá wa.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ẹ bá ti ṣe tàbárò kíkà padà sí ààyè yín kí bàbá ẹ máa padà sí orí ìjòkó. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ má ti gòkè. Ẹ má ti ọ̀yà ọ̀yà, má lọ wà fún tàbárò kílẹ̀. Ọ̀yà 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 ọ̀yà. Màkàrà ẹ lọ́kùnrin tó lọ náà ẹ fojú àdúrà rẹ̀. Ìsàsùgádì ọjà àgbẹ̀ yẹn bá kílẹ̀ ẹ̀rọ ẹ̀ jọ tó lọ náà. Mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọmọ tá a bá ti pè kọ́ máa wá òkè yìí rárá. Àwọn fámìlì ẹ̀ kọ́ mọ̀ kò débi ẹ̀dá tó lọ náà. Afẹ́ máa lọ́dọ̀ bàbá wa Mọ̀lánà Sheikh Usman Farouk Al-Miskin Billah ìtàwùsí ash-shahadati. Kọ́lọ̀ mọ́sálẹ̀ á ní bàbá pẹ́.
Jamiu.
Kìyàmá lìkàwé wàlá. Ọkọ́lù lè yá àyà jàmá lè kódà kìyà. Lọ́yọ̀ bí sọ́mọ́ wà.
لغوث الورى
Ọkùn.
قياما لغوث الورى فقولوا لي يا جمال الهدى.
قياما قياما لغوث الورى.
قياما
يا من لغوث الورى.
وقولوا لي يا جمال الهدى.
Ẹ dákun, ẹ kó lójú agbo yìí. Gbogbo ọmọ oníṣàádà padà sáyé ẹ̀. Ìwọ tó bá sí láyé ẹ̀. Ẹnjìníà, ẹ padà sáyé yìí. Àgbọ̀rọ̀ nìkan kan lójú agbo yìí. وقولوا لي يا جمال الهدى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتي لما سبق الناس الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Àyàn Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́kùn yọ Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run àtàánú ẹ̀ fún àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Alhaj Ibrahim Niyas.
Niyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Bàbá wa Sahibi Wilayat Al-Kubra Fadilati Sheikh Adam Abdullahi Al-Ilori.
Tagammadahu Allah bi rahmatihi, àmín.
Bàbá marhum Mufti Kabir Fadilati Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ọlọ́run bá yẹn sọ̀rọ̀ wọn.
Àmín.
Ọjọ́ ti lọ púpọ̀.
Hayakumullah.
Àwọn àgbàlagbà sì ti sọ̀rọ̀ torí àsìkò tó pọ̀ pọ̀, àwọn ọmọ tá a sì fẹ́ hásádà púpọ̀. Ọ̀wẹ́lẹ̀.
Hayakumullah.
Mo kí bàbá wa Professor Haider Abdulbaki.
Adamallahu hayatahu.
Ọlọ́wọ́ bá kí yóò.
Àmín.
Ọlá nàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lọ́wọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà ni orú àgbọ́yé tẹ́ ní.
Allah.
Àti bàbá wa ní máa ní Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ wa bá nínú Ìsìláàmù yìí kò ní sísòro.
Allah.
Torí Ìsìláàmù yìí náà nípìnlẹ̀ gbogbo wa.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí ẹ̀dá bá ń sọ lẹ́nu kò dàbí kó máa practice.
Allah.
Ọ̀rọ̀ ẹnu yín àti sẹ́tẹ̀ gbé dání ni pé báwo la ti fẹ́ ṣọ̀kan.
Allah.
Ká fi ẹlẹ́yàmẹ̀yà nú ẹ̀sìn lẹ̀.
Náà.
Ẹnìkan Kàdíríyà, ẹnìkan Tìjàníyà, ẹnìkan Sàlàfíyà, ẹnìkan Màrkàzí, ẹnìkan Àdàbí. Kí gbogbo ọgbà pàpàpà àjọ ń ṣiṣẹ́ pọ̀ lójú ọ̀nà ẹ̀sìn yìí náà ni. Ọlọ́run ọ̀sán ilẹ̀ sọ̀rọ̀.
Àmín.
Yóò forí jì àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń jẹ́ ẹ̀yìn àwọn tàná náà ní Ọlọ́run ní sọ́yìn náà dáwọ́ lọ.
Àmín.
Lókè bàbá ló pé ní.
Adamallahu hayatahu.
Gbogbo ìgbà. Wọ́n kí àwọn Sheikh Usman, Professor Abdulgani.
Adamallahu hayatahu.
Àbá púpọ̀ lánàá gbẹ́gbẹ́ Sheikh Basur.
Adamallahu hayatahu.
Ọlọ́run kára dáadáa.
Àmín.
Wọ́n á kí àwọn bàbá láti Ìbàdàn, Dr. wa Nasir Abdulsalam, tí wọ́n jẹ́ Mùdírù Ma'had al-Arabi an-Nàìjírí.
Àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde, Ọlọ́run bá wa kẹ́ wọn o.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Àyè náà kọ́ má bàjẹ́. Ẹ̀yin tí ẹ máyè náà dání, Ọlọ́run ti mú ikú mẹ́.
Àmín.
Wọ́n kí bàbá wa Khalifatul Khulafa
Adamallahu
gbogbo Lagos State bí fún Tìjàníyà.
Adamallahu
Bàbá wa Kọ́sílẹ̀.
Adamallahu hayatahu.
Bàbá wa Kọ́sílẹ̀ àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, kọ́ kẹ́ wọn.
Àmín.
Wọ́n sọ àwọn ọlá tí wọ́n jẹ́ ẹ̀lú àyè náà pẹ́.
Àmín.
Wọ́n á kí mùdírù wa, dọ̀tọ́rù wa Saheed Ali Adabi.
Adamallahu hayatahu.
Ọba wa sàpọ́nlé yín jù báyìí lọ.
Àmín.
Ó sì bá kí yín jù báyìí lọ.
Àmín.
Lánàá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo àwọn ọmọ ẹ̀yà wa láti Asiadu Sharif Adabi Hujurikum. Naam, ọjọ́ ti lọ. Ètò sì jẹ́ lọ pé káwọn bàbá pòfẹ́sọ̀ wá, ẹlòmíì máa wò pé kí lóun ó fi kéwú ṣe. Kẹwàá àwọn tí wọ́n ti kéwú já náà.
Hayakumullah.
Gbogbo gbèsè ayé wọn mìíràn alif ìlàlíyà kéwú ni.
Wọn ò fi rán nǹkan mi.
Wọ́n fẹ́ràn nǹkan mi. Wọ́n àwọn olú kankan máa gbé ẹ jẹ́ ń gbọ́ àwọn jáde tòlí bọ́yà níbi sẹ́sẹ̀ jẹ́ ń gba skul lọ rárá o.
Allah.
Gbogbo gbèsè ayé wọn kéwú ni. Gbogbo tí àwọn á ṣe láyé náà lọ́rọ̀ tí wàá ní orí ṣe dáadáa.
Allah.
Bẹ́ẹ̀ ni bàbá wa ní Máàdì Ìbàdàn. Bẹ́ẹ̀ ni bàbá wa Akọ́sílẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀gbà táwọn àdé àgbà ń pàṣẹ àti bàbá àti Buhari ní 84. Wọ́n wà nínú àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ nígbà náà.
Allah.
Nílọ̀dọ̀ bàrà.
La ilaha illallah.
Kéwì náà sì ni.
Allah.
Láti wá sọ mùdírù wa Sahih.
Sahih.
Tó àlùbáríkà wọ̀ ni.
Allah.
Yẹ ọba rí ẹnìkan kan máa bá ṣé Adam ti tó.
Allah.
Ní masalo lè àdá níbi kéwì yìí. Pé ní abá ní ta fẹ́ jọ ọba tí rí Adam jọ kọ́ ti tó.
Ó ti tó.
Ó ti tó kàfáàdà fàhàrà.
Allah.
Kọ́lọ̀ wọn yọnu sí gbogbo wọn.
Aminu.
Àbí bàbá ṣe Kàmáàlì lórí jọ ni ó ti tó.
Wallahi.
Lọ́ba yọnu sí wọn.
Amin.
Ọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀jẹ̀ bàbá ṣé Adam náà wà ń kalẹ̀, àwọn alájà wa Fọ̀dílà, alájà wa Madina. Ọlọ́run mọ́sábà wà pẹ̀lú yín, ọlá Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n kí múlẹ̀ àmánì.
Adamallahu hayatahu.
Ìgbà mi náà wà bẹ́ẹ̀ kárí gbogbo obìnrin o. Gbogbo ẹ̀yin òbí ọmọ ẹ kú oríire, ọjọ́ tó lọ. Ẹ̀yin ọmọ ní
Sàádà.
Sàádà. Ìbéèrè kan náà mo fẹ́ bí yín.
Hayakumullah.
Kí ni ṣèhárù wa ní àmání?
العلم والخلق والعبادة.
Àlìyélímú wal-khuluq wal-ibada.
والعلم شعار مركزنا الأمان العلم والخلق والعبادة، العلم والخلق والعبادة.
Tó o bá ti sọ kan lẹ́ bẹ́ẹ̀, tó o bá ti sọ ẹyọ kan lẹ́nu mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà fún ọ.
العلم
Tí o fojú tẹ́ḿbẹ́lú mà.
والخلق
Daiman al-ilmu min Mahdi ila
إلى اللهد.
Ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ fọ̀rọ̀ mọ́lẹ̀. Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu.
Anhu.
Ọmọ nìkan ní máa ń gba tírà lọ́wọ́ bàbá. Kò sí mọ́. Kódà bí bàbá bá wà ní ilé ìwẹ̀, wọ́n ka tírà wọlé ìwẹ̀ ni wọ́n tún wá fi lé òkè báyìí. Bí bá ti ń jáde ní ìwẹ̀, yóò tún máa ń tírà rẹ̀ ni. Ẹ máa relent bí a ṣe lóyìnbó pa research. Ẹ máa ka tírà, àmọ́ tírà rẹ̀ yẹ ká. Ẹ máa ka tírà tí ó sọ yín o.
Allah.
Ẹ sì má túṣe àwọn tó ti lọ wò. Gbogbo ẹ̀dá tí bá ń túṣe àwọn ẹni ànáwó kò ní tó wọn.
Allah. Kò ní tó wọn.
Kò ní tó wọn.
La ilaha illallah.
Bí wọn bá fẹ́ ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ tiẹ̀ kí làbùrọ̀ máa wá nákìlú àwọn tó ti lọ, má nákìlú wọn.
Bí wọ́n ṣe máa ṣe máa ni wọ́n ṣe wọn. Bí wọ́n ṣe ṣe wọn lọ́lọ́run fi gbà á, ìwọ kó àmì láì fi wọn hàn wá lónìí pé ibi wọn kù sí nì, àbí wọn ò ṣe é báyìí, àbí ọ̀hún ọ̀ lè tó wọn. Ẹ má fi tíra kíkà lẹ̀, ẹ sì kàn tọ́ da.
Allah.
Wàlíkúlíkù.
Ẹlẹ́ẹ̀kejì wà, gbogbo ọmọdé yẹn bá ní láyé tí ọba níwà yọ sọ́ọ̀tì.
Allah.
Ìwà ni gbogbo àwọn pọ́ọ̀fù wa yìí ní ìyájọ́ lè jòjò púpọ̀ o. Ìwà bàbá wa ń bàdàn ìwà ní o. Láfi lè jò púpọ̀, ìwà lànàbí yìí kó Ìsìlámù jọ. Ẹlẹ́ẹ̀kẹta.
Wal ibada.
Wa'bud rabbaka
hatta ya'tiyakal yaqin.
Ẹ má fẹ́ sílẹ̀ o.
Ayakumullah.
Ẹni tí ó bá ti fira rẹ̀ lẹ̀ fọlọ́hún, èso ọ̀yà lù.
Allah.
Dáìmá ẹ má fẹ́ sílẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yìí ìyáàrú wa nìyà, mẹ́tẹ̀ẹ̀ta ni ó ti tó yín. Tẹ́ ẹ bá ti lè lo mẹ́tẹ̀ẹ̀ta ń, ẹ ti ṣe kí ni ẹ ti ẹ fẹ́ mú dání ẹ ti mú. Dáìmá máa ma sọ fún yín lọ́dọọdún. Ẹ má kánjú.
Allah.
Alhajal.
من الشيطان.
Ẹ má kánjú o.
عجلة من الشيطان.
Ajalatu min Shaitan, ayiwa. Annabi ló wá sọ sallallahu alaihi wasallam, Al-Qur'ani ló wí bẹ́ẹ̀. Ó ní wala ta'jal.
ولا تعجل. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wala ta'jal.
ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
Ẹ má kánjú torí ètò owó tí ń gbèyàn sáré lọ́pọ̀ láyé lónìí. Ẹ má rọ́ọ̀ṣì ara yẹn, má gbéra yín sáré. Tẹ́ ẹ bá kánjú tẹ́ láfaradà, gbogbo rẹ̀ ó tó, yóò sì ṣẹ́kù. Ọlọ́run wọlé abá sí ara mi fún àlùbáríkà.
Ọlọ́run wọlé àbá sí adáwọ̀ yóò fún ilé àlùbáríkà.
Ọ̀kanu yín lọ́kọrin. Orin ẹsẹ̀ kan wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, orin ẹsẹ̀ kan wọn ni ọba ń wí fún bàbá sí Ádámù ká tó wá wá sáadà. Radiyallahu anhu. Orí bẹ́ẹ̀ ni.
رضا الله عن شيخ الإلوري. رضا الله عن شيخ الإلوري. رضا الله عن شيخ الإلوري.
Ẹ máa tó kọ́ gàgàdà.
عظيم العلوم والجذور.
Ẹ̀kọ́ ọkọ̀ wọn náà lọ kà á.
رضا الله عن شيخ الإلوري.
Àlórí.
عظيم العلوم والجذور.
Yòsórí.
أديب خطيب ذو الآراء. كثير التصانيف البدور. كبير النواهي والجلال. فرافصة العلم الكثير. رضا الله عن شيخ الإلوري.
Àlórí.
عظيم العلوم والجذور.
Bàbá wa Mọ̀lánà Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn o. Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Kí àwọn tó bí wọn.
Ọlọ́run bá kí àwọn tó bí wọn.
Kí àwọn àfa wọn.
Kí àwọn àbá wọn.
Kí àwọn ìyàwó wọn.
Kí àwọn ìyàwó wọn.
Àwọn ọmọ wọn tó ti lọ. Ọlọ́run
Àwọn ọmọ tó ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
Gbogbo wàhálà tí wọ́n ṣe fún Islam.
Gbogbo wàhálà tí wọ́n ṣe fún Islam.
Gbogbo yídímà tí wọ́n ṣe fún mímọ́ ẹ̀sìn.
Gbogbo ìdímọ̀ tí wọ́n ṣe fún yúmọ̀sì.
Gbogbo wàhálà tí wọ́n wá ṣe lérí ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo wàhálà tí wọ́n ṣe lórí ẹnìkọ̀ọ̀kan wà.
Tá a fi rí bá a ṣe rí yìí.
Táàbí rí bá ṣe rí yìí.
Tá a fi yà bá a ṣe yà yìí.
Táàbí àbá ṣe yà yìí.
Tá a fi dà bá a ṣe dà yìí.
Táàbí dàbá ṣe dà yìí.
Ọlọ́mọ́sà bá wa fún Wọn lẹ́sàn rẹ̀.
Ọlọ́run bá fún ẹlẹ́sẹ̀ rẹ̀.
Bá a fi gbogbo ẹ̀ sínú mísánù àsànáàtì wọn.
Bá a bí gbogbo ẹ̀ sínú mísánù àsànẹ́tì wọn.
Ayé wọn.
Ayé wọn.
Sọdúnkùn.
Mọ́sàdókùn.
Má jẹ́ kí mímọ́ gbẹ́ ń bẹ́.
Má jẹ́ kí mímọ́ ọgbẹ́ ń bẹ̀.
Má jẹ́ kálùbáríkọ̀ kọ́ gbẹ́ ń bẹ́.
Má jẹ́ kí àlùbáríkà gbẹ́ ń bẹ̀.
Ìmọ̀lẹ̀ tí ń bẹ́ ń bẹ́.
Ìmọ̀lẹ̀ tí ń bẹ́ ń bẹ̀.
Ọlọ́run má jẹ́ ó parẹ́ o.
Ọlọ́run má jẹ́ ó parẹ́.
Ọlá nàbí wa Muhammad.
Ọlọ́run nàbí wa Muhammad.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Mudirul Markaz.
Mudir Markaz.
Ọlọ́run sàlékún àlàáfíà.
Ọlọ́run sàlékún àlàáfíà.
Àtàlékún ìdáyà.
Àti àlékún ìdáyà.
Àbárkọ ọlá àwọn ẹni Ọlọ́run.
Àlùbáríkà Ọlọ́run ẹni Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlọ́run àfáà.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Owó tí wọ́n ń jọmọ bàbá wa Sheikh Adam.
Gbogbo ń tí ń jẹ́ bàbá sí Adam.
Látòkè délẹ̀.
Láti òkè délẹ̀.
Inna àtẹ̀yìnà.
Inna àtẹ̀yìnà.
Gbogbo ìdílé bàbá Sheikh Adam.
Gbogbo ìdílé bàbá sí Adam.
Látọ̀rọ̀ bàbá wa Sheikh Yakub.
Láti ọ̀dọ̀ bàbá sí Yakub.
Inna àtẹ̀yìnà.
Inna àtẹ̀yìnà.
Bàbá Umar Faruk.
Bàbá Umar Faruk.
Olúwalá pẹ̀lú
Olúwalá pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́rẹ̀ bá wọn.
Bàbá wa Miskin.
Bàbá Miskinu.
Olúwalá pẹ̀lú bismillah.
Olúwalá pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́rẹ̀ bá wọn.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀.
Afọlọ́lọ́mbẹ náà àfààní ẹ̀bẹ̀.
Àti ọlọ́lọ́mbẹ náà àfààní ẹ̀bẹ̀.
Àtìgbà wọn.
Àtìgbà wọn.
Àtàgbà wọn.
Àtàgbà wọn.
Ọlọ́mọdé ọkọ̀ kan dàrú mbẹ́.
Ọlọ́mọdé ọkọ̀ dàrú mbẹ́.
Ṣé wọn lárúgbó ọba.
Báà ṣe wọn lárúgbó ọba.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá tóbi rí Ọlọ́run.
Má dé tòun máa lọ́wọ́.
Má tẹ ètò rúmọ́ lọ́wọ́.
Má jẹ́ wọn orí àtìsíwájú.
Má jẹ́ wọn orí àtìsíwájú.
Lára gbogbo tó fún wọn léṣo.
Lára gbogbo tó fún wọn léṣo.
Ọba tó fà wọn dúpẹ́ fáwọn tó bí wọn.
Ọba tó fi àwọn dúpẹ́ fáwọn tó bí wọn.
Ẹ̀ ń táwọn náà bí tó fà wọn náà dúpẹ́ fáwọn náà.
Ohun táwọn náà bí Ọlọ́run fáwọn náà dúpẹ́ fáwọn náà.
Jẹ́ kí wọ́n rọ́pẹ́ dá lára wọn o.
Jẹ́ wọ́n rọ́pẹ́ dá lára wọn.
Ọlá Nàbí wa Muhammad.
Ọlá Nàbí wa Muhammad.
Suratul Ala.
Suratul Ala.
Ọlọ́ba tó ga tí ò ní wálẹ̀.
Ọlọ́run lọ́ba tó ga tí ò ní wálẹ̀.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Wọ́n wálẹ̀ láéláé.
Láti wọ́n wálẹ̀ láéláé.
Bàbá ṣe Kamalul Arabi.
Bàbá tó Kamalul Adabi.
Olúwa pẹ̀lú
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Bàbá wa Alágbàjì.
Bàbá Alágbàjì.
Olúwa pẹ̀lú bismillah.
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Màmá wa Amina.
Màmá wa Amina.
Olúwa pẹ̀lú bismillah.
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Bàbá tó bí màmá Musadella.
Bàbá tó bí wọn Imam Sadella.
Olúwa pẹ̀lú bismillah.
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Bàbá wa Alimi Giwa.
Bàbá wa Alimi Giwa.
Màmá wa Fọdílà.
Màmá Fọdílà.
Olúwa pẹ̀lú bismillah.
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Bàbá wa Aborídọ̀.
Bàbá wa Bùrídọ̀.
Olúwa pẹ̀lú bismillah.
Olúwa pẹ̀lú sinmi ọlọ́mọlẹ́dẹ̀ bá wọn.
Wà wọlé àwọn tá a tọrọ fún.
Ọlọ́run wá wọlé ọgbọ̀n àti àtọrọ fún.
Tí wọn náà kọ́ yẹn.
Bẹ́ẹ̀ tí wọ́n náà kọ́ yẹn jù.
Làkàdìjẹ́ àkùn.
Làkàdìjẹ́ àkùn lìí lábì.
Bismillah.
Yá gbogbo ẹ̀ lẹ́tí bá yanjú kò tó sẹ́jọ́ ẹ ti yanjú gbogbo ẹ ti yanjú gbogbo ẹ. Àsìkò ti lọ.